Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 13 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo ti sọ wípé kì yóò sí ètò ìdìbò ní ilẹ̀ Ìgbò. Emefiele ló ti sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan lè mọ fúnra wọn ní ẹ̀jẹ̀ ríru nígbà tí òun ń ṣe fàájì ara òun. Ọmọ ológun kan tó ń wa ọkọ̀ akérara òfurufú àtàwọn 11 míì lọ́gbẹ̀mímì níbi ìjàmbá ọkọ̀ òfurufú tó já. Àjọ EFCC ráwọ́ tó ẹni tó ní ilé ẹ̀kọ́ yahoo yahoo kan tó ń ti àwọn tí ń kẹ́kọ̀ọ́ láti di ọmọ yahoo 16. Ọwọ́ tẹ kánsílọ̀ kan tó gbébọn AK-47 dání nítòsí ibùdó ìfarapamọ́ àwọn tí ń jíni gbé. Jórinjórin kan nílé-ẹjọ́ ti dájọ́ ẹ̀wọ̀n oṣù 10 fún látàrí bó ṣe jí àwọn aṣọ àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ilé-ẹjọ́ ni ó ti ń gbẹ́jọ́ lórí àwọn méjì kan fún bọ́n ṣe jí ọmọ ọjọ́ 5 gbé. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì. Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo nípasẹ̀ àwọn adarí wọn jákèjádò ń ló ti ń dún mọ̀wúrú mọ̀wúrú pé ń ṣe ní ẹ̀yà Ìgbò yóò jókòó lé kó wá tí wọn kì yóò sì dìbò yan ẹnikẹ́ni lọ́dún 2023 bí wọn ò bá gbé ipò ààrẹ wá sí apá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìdánilọ́wọ́kọ́ yóò wáyé nípasẹ̀ jókòó lé rẹ̀ ọmọ jáde, ìyẹn òfin tí wọ́n gbé kalẹ̀ níbẹ̀ fáwọn ẹ̀yà Ìgbò. Ó ṣàlàyé ọ̀rọ̀ síwájú nípasẹ̀ tó jẹ́ akọ̀wé gbogbogbò ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo jálẹ̀jákò, ìyẹn Mazi Okechukwu Isiguzoro, olófàtẹ̀jáde ọ̀hún sóde níbi tó ti ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú PDP àti APC ni wọ́n retí kí wọ́n gbé olùdíje sípò ààrẹ wọn wá sápá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. Bí bẹ́ẹ̀ kọ́, wọn kì yóò dìbò yan ẹnikẹ́ni nílẹ̀ yìí nítorí ó tako àtìlẹ́yìn tó gbọngbọ́n eléyìí táwọn ti ń ṣe é bọ̀ láti bí ọdún 22 fẹ́ gbé òṣèlú méjèèjì, eléyìí tí ipò nǹkan òsè tún gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ mọ́. Emefiele ti sọ wípé ń ṣe ni kí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà kan tó bá fẹ́ máa ní ẹ̀jẹ̀ ríru ó túbọ̀ máa ronú nípa ọ̀rọ̀ tòun tàbí máa gbé ọ̀rọ̀ òun kiri, nítorí ń ṣe lòun ń ṣe fàájì ara òun tóun sì ń jẹ̀gbáládùn, nítorí òun ò gbé e sọ́kàn báwọn ará ayé ṣe ń gbé e sọ́kàn. Gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Godwin Emefiele òun ló ṣàlàyé ọ̀rọ̀. Ẹni tó jẹ́ gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí ọ̀rọ̀ rẹ̀ ti ń dàbí eré inú ìtàgé orí ìtàgé látìgbà tí wọ́n ti ní òun náà fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2023, eléyìí tó ti ń mú kí onírúurú àwọn èèyàn máa fọhùn sóde, tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ondo arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù tó ṣàpèjúwe Emefiele gẹ́gẹ́ bí ẹni tó kàn ń ṣeré lásán, nítorí ń ṣe lòun mọ̀ pé kò lè díje dupò ààrẹ, tó sì ń wí pé ń ṣe ni kó tètè ya kọ̀wé fipò lẹ̀ tàbí kí ààrẹ Buhari kó tètè yọ lágá bí ẹ yọ jìgá. Lọ́wọ́ kan ni àwọn agbẹjọ́rò kan náà bẹnu àtẹ́lu èyí tí wọ́n sì ń wí pé ìgbésẹ̀ Emefiele lójú tó kù díẹ̀ káàtó. Emefiele ló ṣàlàyé pé àwọn ìlànà tó ń tọ̀ ló ń ṣàfihàn wípé àwọn ẹlòmíín wọ́n kàn ń kópa yà bára wọn lásán ni, tóun sì ń gbádùn ara tòun. Ọmọ ológun obìnrin kan tójú òfurufú eléyìí tí wa ọkọ̀ akérara ọkọ̀ ojú òfurufú lọ́gbẹ̀mímì tó ń tàwọn 11 míì nínú ọkọ̀ òfurufú eléyìí tó jábọ́. Ọmọbìnrin ọ̀hún lórúkọ ẹ̀ ń jẹ́ Aduwaye Ewuga, Ẹni tó gbẹ̀mí mì ní àárín gbùngbùn Cameroon, òun ló sì jẹ́ ọmọbìnrin kejì sí aṣòfin Solomon Egua, eléyìí tí ó jẹ́ tọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nípínlẹ̀ Nasarawa, tó sì ti fìgbà kan jẹ́ mínísítà kejì fọ́rọ̀ olú-ilẹ̀ yìí Àbújá. Ìròyìn ṣàlàyé pé ọmọbìnrin yìí àtàwọn 11 míì ló wà nínú ọkọ̀ ojú òfurufú ọ̀hún lásìkò tó já ní Cameroon, lásìkò tó di pé àwọn tí ń kẹ́fín lórí ọ̀rọ̀ ọkọ̀ ojú òfurufú tí ń tọ́nà pẹ̀lú ẹ̀ òdédé rí mọ́ lójijì. Ìròyìn ṣàlàyé pé ojú ohun tó bani nínú jẹ́ gbà lágbègbè tó ti wáyé. Àjọ tó ń fúngun mọ́ sísowó òlú kúmọkùmọ EFCC ló ti ráwọ́ tó ẹni tó dá ilé ẹ̀kọ́ kan lẹ̀ tí wọ́n ń pè ní Yahoo Yahoo Academy, eléyìí tí ó ti gba àwọn akẹ́kọ̀ọ́ 16 sọ́dọ̀ tí ń kọ́ lẹ́kọ̀ọ́. Àjọ EFCC tẹkùn tìlú Àbújá ráwọ́ gán wọn ṣẹ́kọ́ tó ń ti ẹni tó níbẹ̀ tó pẹ̀ ń jẹ́ Afọlábí Samad àtàwọn 24 ọ̀hún, eléyìí tí wọ́n ń kọ́ra wọn níṣẹ́ ojú òpó ayélujára. Ọmọ ọdún 24 eléyìí tí wọ́n ráwọ́ tó ọ̀hún àtàwọn ojúgbà rẹ̀ lọ́jọ́ orí wọn ò ju láti ọmọ ọdún 18 sí ọmọ ọdún 27 níbùdó ibi tán farasin kò sí tí wọ́n ti ń kọ́ra wọn níṣẹ́ bú láti máa fi fáwọn èèyàn lórí fọ́dà kan lu jìbìtì. Ìròyìn ṣàlàyé pé àwọn nǹkan tí wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn afurasí ọ̀hún ni àwọn ẹ̀rọ láptọ́ọ̀pù eléyìí tí wọ́n ń gbé kiri, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lóríṣiríṣi, oògùn abẹnugọ̀ngọ̀, àwọn ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ó jẹ́ ọ̀bọ̀kún ọlọ́yẹ́. Kánsílọ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ ti bà ṣekú lẹ́yìn ìgbà tó gbé AK-47 dání nítòsí ibùdó àwọn ajínigbé. Ìròyìn ṣàlàyé pé kánsílọ̀ kan ní ìjọba ìbílẹ̀ Soba ní ìpínlẹ̀ Kaduna, Abdul Adamu Kingiba, òun lọ́wọ́ tẹ̀ ṣekú lẹ́yìn ìgbà tó gbébọn AK-47 látọwọ́ àwọn tó jẹ́ fìgìláńtẹ́ ni wọ́n gbá a mú, tó sì tẹnu jẹ́wọ́ fún wọn pé ẹnìkan ló gbé e fún òun tó gbé e sóun lọ́wọ́, eléyìí tó jẹ́ pé wọ́n ráwọ́ tó tí wọ́n sì ní tòsí ibùdó ìfarasinko àwọn tó jẹ́ ajínigbé gan ni wọ́n ti gbà mú. Àìmọye ìgbà náà wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí agbébọn ti wá máa ń domi àlàáfíà àwọn agbègbè eléyìí tí wọ́n ti gbà mú ọ̀hún mú ṣìkún, eléyìí tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó. Jórinjórin kan tá a mọ̀ sí wẹ́ldà, òun nílé ẹjọ́ ti dájọ́ oṣù 10 fún látàrí bó ṣe jí aṣọ olówó iyebíye tó ń ti àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ ẹnìkan. Ilé ẹjọ́ kan tó fìdí kalẹ̀ sílùú Àbújá ló ti dájọ́ fọ́mọ ọdún 24 tó jẹ́ ajórin, ìyẹn wẹ́ldà Idris Musa, sí oṣù 10 láti lọ lù ú lọ́gbà ẹ̀wọ̀n látàrí bó ṣe jí aṣọ eléyìí tí iye rẹ̀ wọ 18,020 náírà àtàwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí iye rẹ̀ náà tún lékenkà tí iye rẹ̀ tó 5,100 náírà. Ìròyìn ṣàlàyé pé ńṣe ni adájọ́ ilé ẹjọ́ ọ̀hún ni ó padà béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó jẹ̀bi ẹ̀sùn náà, léyìí tó padà tẹnu jẹ́wọ́ pé lóòótọ́ ló ń jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Adájọ́ ilé ẹjọ́ ọ̀hún Suleiman Ọlá ló padà dájọ́ fún un láti lọ san owó ìtanràn 20,000 náírà lọ́wọ́ kan náà, ó sì san owó gbà má bínú oní 50,000 náírà eléyìí tí yóò san fún ẹni tọ́rọ̀ kàn. Ìròyìn ṣàlàyé pé ilé ẹjọ́ òun ló ti ṣetán láti tún sì máa gbọ́ ẹjọ́ ọ̀hún nìṣó lórí ọ̀rọ̀ náà, ìyẹn àwọn ọ̀rọ̀ tó bá farapẹ́ ìwà mímọ́ janilólè àtàwọn ìwà burúkú míì, ṣùgbọ́n tí ọmọkùnrin yìí ti di ẹni tí wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n oṣù 10 fún láti lọ́ọ́ nájú. Lákòótán, wọ́n ti gbé àwọn méjì kan lọ sílé ẹjọ́ látàrí bọ́n ṣe jí ọmọ ọjọ́ 5 gbé. Ìròyìn ṣàlàyé wípé ọmọbìnrin méjì kan ni wọ́n ráwọ́ tó ṣekú tí wọ́n sì gbé wọn lọ wájú ilé ẹjọ́ kan tó jẹ́ ti májísírèètì níkẹjà fún bí jíjí ọmọ ọjọ́ 5 gbé. Ẹni tórúkọ wọn ń jẹ́ Blessing Edet, ọmọ 20 ọdún, àti Blessing Uchenna, Ẹni tó jẹ́ ọmọ ọdún 36 lórí ẹ̀sùn ìlẹ̀dí àpòpọ̀ àti ìjanilólè. Ẹni tó jẹ́ agbèfọ́ba, ẹni tó jẹ́ Inspector Lucky Yeme, òun ló ṣàlàyé fún ilé ẹjọ́ nípa àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n hù náà àti àwọn ojúgbà wọn yòókù tó sá lọ ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí ní ìpínlẹ̀ Èkó. Ọlọ́pàá ọ̀hún ló ṣàlàyé pé wọ́n gba ọmọ náà látọwọ́ ẹnìkan tí wọ́n ń pè ní Antonia Nkiru, eléyìí tí wọ́n sì gbé e lọ. Adájọ́ lẹ́jọ́ májísírèètì náà, Oa Láyínká, òun ló gbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ tó sì gba onídùúró rẹ̀ pẹ̀lú 100,000 náírà fún olóríjorí wọn tó ń ti onídùúró méjì míì, tí wọ́n sì sún ìgbẹ́jọ́ síwájú sí ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2022. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Kí n tó lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ comment lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo kà á fún yín pé ẹgbẹ́ Ohanaeze Ndị Igbo sọ pé ètò òdìbò ọdún 2023 ò ní wáyé nílẹ̀ Ìgbò. Mo mú wá fún yín pé Emefiele ló ti wí pé káwọn ọmọ ilẹ̀ Nàìjíríà máa kópa yàbára àwọn nígbà tí òun ní ìfọ̀kànbalẹ̀ ọkàn. Ẹ̀tún rí gbọ́ wípé ọmọ ológun obìnrin kan tí ń wa ọkọ̀ òfurufú akérara tó ń ta àwọn 11 míì gbẹ́mìí-mì lásìkò tọ́kọ̀ ojú òfurufú já. Mo tún mú wá fún yín pàjọ EFCC ọ̀ráwọ́ tó olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ yahoo yahoo kan tó ń ta àwọn 16 eléyìí tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀. Mo tún mú wá fún yín wípé kánsílọ̀ kan lórílẹ̀‐èdè yìí ni wọ́n ráwọ́ tó lẹ́yìn ìgbà tó gbébọn AK-47 nítòsí ibùdó àwọn tí ń jí ní gbé. Mo tún mú wá fún yín wípé ajórin kan òun ní ilé ẹjọ́ ti rán lọ sí ẹ̀wọ̀n oṣù 10 fún olè jíjà. Mo tún mú wá fún yín pọ́wọ́ tẹ àwọn méjì kan tí wọ́n gbé lọ wájú ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe jí ọmọ ọjọ́ 5 tuntun gbé. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tó fèrè pàdé.